Ilẹ̀ ká tún ṣá o, kì í ṣàṣà ọmọ ẹlẹ́yin. Onígbàpẹ̀gbà ẹ̀ lákàràbà náà ṣe fi kólẹ̀ o. Ẹni nígi òróró jẹ mọ́, òró ti dòróró. Ọmọ kú lọ́wọ́ ìyá rẹ̀ o. Ẹni àpò nílùú kájọ, ẹkú ewu ọmọ forí sọ pẹpẹ òun a ó ti ṣe yìí sí. A ó ti ṣe yìí sí. Ọmọ aráyé aráyé lé o. Ẹni mo rẹ̀ òtítọ́, abánimúlẹ̀ má dání kò sá lọ́mọ rẹ̀ òtítọ́.
Jẹ́ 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 jẹ́. Ajé jìgbìnì, ẹ̀là jìgbìnì, jìgbìnì bí àgún. Ajé mo pè wọ́n yá wá jẹ́ mi. Ó yá, bẹ́ẹ̀ ni o, tètè wá jẹ́ mi báyìí báyìí kíákíá. Aṣọ aláṣọ la gàdà bóra. Gbaṣọ lọ́hùn kó wá daṣọ àràbò ọ́. Bẹ́ẹ̀ ni kò rí o. Ó yá, mọ̀ jẹ́, mọ̀ jẹ́, jẹ́ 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 pọ́n pọ́n pọ́n. Ọ̀kàrí ọ̀kàrí. Mọ̀ bẹ̀rù jẹ́. Mú nǹkan jẹ, mú nǹkan jẹ, mú nǹkan jẹ. Ẹni tí ó pe tọrọ ẹnu rẹ̀ ó tọrọ. Èèyàn tí ó pe sísì ẹnu rẹ̀ á sísì. Ó jẹun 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 jẹun. Ẹni tí ó pe sílẹ̀ kan, olúwa rẹ̀ ọ̀fẹ́ kòkòrò ẹnu. Àpèforísòpó ni wọ́n pẹ́gbẹ́ ẹ̀dọ́gbọ̀n. Ọ̀kàrí. O ṣeun, o ṣeun, wọn mọ gbádùn rẹ, o ṣeun. Ọmọ ni ọ wá sí mi wáyé. Èyí tó jẹ́ yìí, ìpele ẹlẹ́ẹ̀karùn-ún nù. Ẹ̀bọ́n bá di bí aago 2 òru. Nígbà tí àwọn ìyá mi ọ̀ṣẹ̀rẹ̀mọ̀ nìfìà tí wọ́n ń bẹ lórí ìtẹ́, ó bá dédé àsìkò yẹn, ó jẹ lẹ́ẹ̀kẹfà. Ẹ̀yin bá wá di bíi dédé aago bíi 3:30 sí 4, nígbà táwọn ìyá ń palẹ̀ iṣẹ́ mọ́ tí wọ́n fẹ́ padà sí bùbá, ìgbà náà lọ́ọ́ jẹ lẹ́ẹ̀keje. Bó ti jẹ́ nù.
Bàbá, mo rò pé ní pé lẹ́yìn eléyìí ó ti tán ni, ṣé mi lọ́lé ni?
Ilé kẹ̀, ilé ẹ̀wẹ̀, ó lè kúrò níhìn. Ibi yìí ló sùn, èmi rẹ̀ ọjọ́ wà níhìn ni. Ó jẹ lẹ́ẹ̀kẹfà, ó sì jẹ lẹ́ẹ̀keje. Bọ́bá sì mọ̀ pé ọ̀fẹ́ jẹ́, bóyá ká dáṣẹ́ òun dúró, kó o sì máa gbéṣẹ́ rẹ̀ káàkiri.
Rárá, rárá.
Ọ̀fẹ́ lówó, ọ̀fẹ́ lówó. Ọba fẹ́ lówó, ọ ṣì bí akínní, ọ dúró kọ́ jẹ lẹ́ẹ̀kẹfà àtẹ̀keje, kó lè jẹ́ bí iná, kó lè gbàgbé ẹ̀tù. Bó ti jẹ́ nù, pẹ̀lẹ́.
Ọ̀gá ẹ̀, àmọ́ kò tí ì mọ gbogbo tí ń bẹ lára rẹ̀.
Gbogbo ẹ̀ mo ti bọ̀.
Èyí wà kọ́.
Gbogbo rẹ̀ lọ́bọ̀.
Nǹkan kékeré ló rò wá wá sí ní àjẹ́.
Ó ti tọ́ sà.
Bàtà ẹsẹ̀ rẹ̀ ń kọ́.
Ṣé màá túbọ̀ bàtà mi?
Ọ̀pọ̀ gbogbo rẹ̀.
Ìyẹn ni pé màá túbọ̀ yẹ̀rìn náà yẹn.
Ọ̀gá rẹ̀.
Ẹ ti dayọ̀.
Àṣẹ.
Ọ̀gá rẹ̀. Òun rèé. Ibi mo parí ètò sí rèé. Ọ wá jẹ tán ní ìsìn. Tó bá ti jẹ tán, èsì ayọ̀ láàbọ̀ gbà. Má wojú rẹ̀ wò. Bẹ́ẹ̀ ni.
Má bójú jẹ́. Kí ló dé? Èyí kẹsì omi ó kí gbójú mọ́. Olúre sí wálé sí mi ní mo wá ẹ̀rà ìdílé. Ẹ̀rà ìdílé àwọn ni wọ́n tẹ ìkòkò nífá. Adé afúládì tí í ṣe òun gbàjámọ̀ ẹranko ládé fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ sí. Òjọ́ tí ládì bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀, ẹran ńlá ní fi gbé bòdò. Ó yá, máa jẹ, máa jẹ, máa jẹ, máa jẹ, máa jẹ. Ẹlẹ́ máa ń kà ó, òkùnkùn máa kà á. Ara ọfà yìí máa ká aláka àgbàkà wà wò sí kàrí káwọn ohun mi. Kásẹ̀ fún mi ọkàn ní para èèkàn biribiri lóde àká. Ìyálàká àgbà, babalaka ká ọlọ́tọ̀ wọn kàràkàrà kàràgbàgbà ifá lè ṣe tẹ́ fi dórúkọ kámi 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 lóde ìka. Wọn níbẹ̀ làwọn àdórúkọ kọrùnmílà ò tó rí Ọ̀rúnmìlà ní ọlọ́rẹ̀ kó gbogbo fóní kàmú ògún ọmọ akáwé oko onú iye mẹ́fún. Wọ́n dé káàkiri wọn bó kàmú ògún lé, wọ́n dé káàkejì wọn bó kàmú ògún lé, wọ́n dé káàkẹta wọn bó kàmú ògún lé, wọ́n dé káàkẹrin wọn bó kàmú ògún lé, wọ́n dé káàkarùn wọn bó kàmú ògún lé, wọ́n dé káàkẹfà. Wọ́n dé káàkeje wọn bó kàmú ògún lé, wọ́n dé káàkẹjọ wọn bó kàmú ògún lé, wọ́n dé káàkẹsàn, wọ́n dé káàkẹrìndínlógún wọn bó kàmú ògún lé mi tó ti forí akájẹ ká pàràkátà lákà léjì ká. Aka sulẹ̀ láka kú ìjà ní gbẹ́lẹ̀.
Ọyọ ọ̀dà àbá ọkú oríire ọkú ọmọbìnrin ṣe níwàyí. Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgàn ọmọ yọyọ ńlẹ̀ aládé ọ̀fìnú soyún ọ̀fẹ̀yìn gbọ́mọ pọ̀n ayé ó máa yọ ọmọ ni sọ̀rí tọrọ dé báyìí.
Àkọsílẹ̀ kì í tàsé ohun tó lúwo ṣe ni yóò ṣe.
Jọ gbé kọ̀ lẹ́.
Ayé yìí ò lè apá àdá òde ká
Tó 12. Hello, hello dear. Níbo ló wà? Tó 12 la wà yìí. Ẹ́ ò wálé? No, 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 please, jọ má bá mi ṣeré bẹ́ẹ̀. Ibi tó wà important o, Kúnlé, please. Ibi tó wà wà important. Hey, Kúnlé fẹ́ báyé mi jẹ́ tó 12. Ah. Hello Ṣadé, hello Ṣadé.
Hello ọ̀rẹ́, báwo ni?
Ah, Ọlọ́run ṣògbó ti sùn Ṣadé. Ah, ó Ṣadé, Kúnlé ti fẹ́ báyé mi jẹ́.
Kí ló ṣe ẹ́?
Ṣadé, Kúnlé ò wálé lálẹ́ yìí, Kúnlé lòun ò lè wálé. Tó 12 la wà, Ṣadé.
Níbo ló wà wà? Èṣó ti pè é.
Ó béèrè wá, ó níbi tó wà wà very important. Ah, ó ti fẹ́ báyé mi jẹ́. Máa para mi sí Kúnlé lọ́rùn o. Máa para mi o.
Ẹ má parẹ́, má parẹ́, ṣó ti gbọ́? Ẹ má bọ̀ lọ́dọ̀ mi, mo mọ ibi tí Kúnlé wà.
Oṣù ọ̀, ó máa mú mi débẹ̀.
A ní kó máa bọ̀, mo mọ ibi tó wà sẹ́ ẹ̀. Má ṣe kankan fúnra ẹ o.
Ok, mò ń bọ̀, mò ń bọ̀. Mo ti gbọ́, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Oh God.
Kí ló dé? Ìwà àtàlẹ́jọ́ ń pariwo báyìí.
Mo ní kí kọ́kọ́ wá sọ fún yín kí tó lọ ti gate, ọ̀gá ò tí wọlé o. Mo fẹ́ lọ sí.
Wo ìwọ fọ̀gálẹ̀ lọ ọ̀sàlẹ̀ ló bá mi ṣí gèètì, mo jáde.
Tí gbogbo ayé ọlọ́kùnrin tara ẹnìkan àtàbárò dídùn ìtàn tá
Bẹ̀bẹ̀ tí ń ṣẹlẹ̀ nínú ilé yìí o. Ọ̀gá ò tí dé, ọ̀gá ń sáré wọlé. Àbí ẹ̀ ń lọ ṣòro ni? Ẹ bá mi fà.
alára ló ní ìrora òfò ẹni kì í ṣe.
Kí ló ṣe?
Lọ́kọ̀ òun wálé, òun kìíní kò máa para òun o.
Ọlọ́kọ̀ wọn wálé. So nítorí pé ọkọ̀ wálé nsìn, does that mean that's the end of the world?
Kò yé jàre.
Ẹ̀mí ìjìnlẹ̀ ọ̀rọ̀ ń yé jà.
Ó tún ní kó máa bọ̀ níbí ṣá.
Tó bá careful, should I get you a cup?
I'm fine.
Or you share with me, right? Come on.
Fi mí lẹ̀, leave me, John, I'm worried.
Come on. Oh, yeah.
See now.
Àmì ìjókòó ọ̀rẹ́ mi ò lọ. Mo ní mi ò jókòó, jẹ́ ká máa lọ ibi tó wà.
Ẹ mo débi tó pẹ́ wá.
Ah, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé.
Ọkọ mi ṣẹ̀ṣẹ̀ wọlé lọ sùn sí i, kókó lọ rẹ̀ tẹ̀ mọ́ bọ̀.
Mi ì ní time ọ̀rẹ́ mi, mi ì ní time.
Kí ọkọ ìwé fọkàn balẹ̀ ṣe bí mi nìyẹn.
Ìrọwọ́ṣọ àbùkù ó sá pamọ́, ibi ó sá sí o ilẹ̀ òtítọ́. Ilẹ̀ gbogbo Ìrọ̀fọ́gún ọdún sá ó kàbàkàbà, òtítọ́ fọjọ́ kan ṣó lè bá.
Àgbọ̀ tajà àgbọ̀ tẹran, èwo tó níta àgùntàn lórí àbá. Àgbọ̀ tí ìyá mi láṣọ fi wọ̀, èwo ni tí ìyá mi lọ́kọ rẹ̀. Kò sí borí ṣe lè pọ̀ tó lọ́jà, ká má máa dátẹ̀ ní mo. Tẹnitẹni tèkísà ní tààtàn, ọ̀rẹ́ kí ni pa ń ṣe dínà. Ọ̀rẹ́ wo ni pa ń ṣe dínà? Jẹ́ ní níṣu. Tó lẹ́yìn òun gàtàgàtà. Gàtàgàtà gàtà. Ọmọ kí ló fẹ́ bínú? Bí kò ṣe bí kò ṣọ́mọ́rọ́. Ìrọwọ́ṣọ àbùkù ó sá pamọ́. Ó gọ ibi ó sá sí o ilẹ̀ òtítọ́. Ilẹ̀ òtítọ́. Ọdún sá ó kàbàkàbà. Ó sá ó kàbàkàbà. Ṣó lè bá. Ẹni finú wẹ́nu o, ìyẹn ló fúnra ẹni wọ́n jẹ. Òun jẹun lọ́wọ́ ò tí yó. Ó tún pẹ́ nìkan wá jẹun. Wọ́n débi oúnjẹ mú ẹ lọ́wọ́ dání. Ọ̀rẹ́ máa níwọ̀n kẹ́ lọ́mọ. Ọ̀rẹ́ lọ́bọ̀ ṣe ò tó fi ìpa lórí. Ọ̀rẹ́ nígún ṣe tó yọ
Ẹ Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ onílé parí ẹ.
Ẹ máa ní ibi tí ó bá ti bá ọ̀rẹ́ ti máa ń sọ.
Alálùbáríkà. Ọmọ Yorùbá gidi ó gbọ́dọ̀ mọ àṣàyàn ọ̀rọ̀ àti òwe, kó sì pàápàá kó sì mọ àgbékalẹ̀ rẹ̀. Inú mi dùn kó parí òwe yẹn. Ọ̀rẹ́ ẹ̀ ló wá bá mi, ló ní pé Ọlọ́run ṣe oore ńláńlá kan fún ẹ, ó wá níwọ̀ fún rẹ báyìí, ó wá fẹ́ fi ọwọ́ rẹ̀, ó fẹ́ fi tí oore náà dànù. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Oore wo nìyẹn? Mi ò understand.
Oore ọmọ ni.
Ìrí ọmọ.
Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Ọláwùmí ló wá bá mi, ó dẹ̀ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan fún mi. Ó jẹ́ kó yé mi pé òun ti lóyún fún Kúnlé again, and ẹ̀rù dẹ̀ ń bà láti bá a sọ̀rọ̀. Torí ẹ̀ mo ṣe ní kí n dàbí ọgbọ́n, kí n wá fojú ajé àwọn méjì oníṣọ̀ níwájú yín kẹ́lẹ́ bá ń bá a sọ̀rọ̀, because mo mọ̀ alágídí Kúnlé.
Ẹ Wùmí, ṣóòótọ́ ni?
Òótọ́ ni, mo lóyún.
Kí ló ṣe é?
Ọlákúnlé.
Tó ṣòro báyìí, kí ló ṣe é?
Ọlákúnlé, jọ̀ọ́, má yẹ kí n ṣẹ́yún yìí. Jẹ́ kó pè mí náà ní abiyamọ. Jẹ́ kí èmi náà lọ́mọ láyé.
Ṣé o ṣì èrè? Ṣé o wà òkè? Kò dẹ̀ rẹ̀ wá láàrin èmi àti ẹ, ṣé agreement mọ́ àmì ẹ? Ṣé mi àti ẹ ní agreement para bímọ fúnra wa?
John, Obi, torí kò sí obìnrin àtọkùnrin tó máa lá agreement tó bá ti dórí level yìí.
Ẹ̀gbọ́n, èmi àti ẹ ní àbáàní dáná. Yes or yes?
Má kó láyà.
Kí ló mú ẹ? Obi.
John.
Jẹ́ kó rí ẹ pé o.
John.
Jẹ́ kí orí ẹ kó pé.
John, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwọ̀ wọn tó bá wí fọmọ ẹ̀ ló máa ń gbọ́ ni. Fẹ́ kó fún abalẹ̀ kó gbọ́rọ̀ mi dáadáa o. Tún gbọ́rọ̀ mi. Yorùbá bọ̀, wọ́n ní orí ọmọ ló máa ń pọmọ wáyé o. Ṣé eléyìí tó ti gbé sílé for how many years tí òye tí ò pa yẹn, kí ni yẹn fẹ́, kí ló ní ṣe pẹ̀lú nǹkan tó wà lẹ́yìn? Adé ẹnìkan ló dẹ̀ lóyún fún ẹ yìí, kí ló dé tó jẹ́ kó bí? Kó tiẹ̀ dá mi lójú ni, kò sí bó ṣe máa bí títí bí ò ní bí ọmọ, torí ọmọ ló máa ń pọmọ wáyé.
Ṣé o ń gbọ́? Ṣé o ń gbọ́ sìn? Sọ wọ́n ti ń fi ẹ́ bú mi.
Rárá.
Wọ́n ń fi ẹ́ pé ìyàwó mi lágàn.
Rárá.
Wọ́n á jẹ́ pé ìyá ẹ̀ ló bí ẹ àti bàbá ẹ̀. Bàbá ẹ̀ àti ìyá ẹ̀ tó bí ẹ tó ń tọ́ ẹ yẹn. Ẹ́ bàbá òṣì àti ìyá òṣì tó gbé ọmọ alàdá tó ń tọ́ yẹn, tó ń gbóyún káàkiri àdúgbò yẹn. Tó bá ọ̀nà bí ẹ, jẹ́ kí n gbọ́ lẹ́nu ìwẹ̀ kó mo polówó fún mi. Ṣùgbọ́n tàbí mo mọ̀ ẹ́ rí. Á kí ló ṣe? Màá dá gbogbo lẹ́nu sí, á ló ṣe. Ó lọ bẹ àwọn ìran yẹn. Mo bá pèmí lẹ́ẹ̀kan sí. Máa kó wàjú fún ẹ. Dábàá lẹ́ẹ̀kan sí.
Jọ̀ọ́, má jẹ́ kí n ṣẹ́yún yìí.
Àbọ̀ àbóṣù.
Kúnlé.
Jọ̀ọ́, jẹ́ kí mi náà di ọlọ́mọ láyé.
Ó ṣe tíátà. Mo lè yàn ó ṣe tíátà ni.
Ọkùn Bánjí. Ọkùn gbọ̀ngàn mà ti lọ.
Tẹ́lẹ̀.
Ọmọ aráyé lé o. Òtítọ́. Abánimúlẹ̀ má dání kó sọ. Wá sọ ká gbọ́. Ẹni mo fẹ́ àtàtà. Ìfẹ́ àtàtà.
Ọjọ́ bá ń gbèsè báyìí kó lọ fún. Pẹ̀lẹ́. Exercise ni. Ṣé mo tó fọ́ ni? Bí mo ṣe rẹ tó dìde tó ń jókòó yẹn. Ó ń dùn mọ́ mi. Ṣé rí bó ṣe ń dìde tó ń jókòó yẹn? Ń jẹ́ kí n máa rántí nǹkan tó máa sọ. Ìgbà yẹn tí máa ń lé kí wọ́n sọ tẹ́gẹ̀ntẹ́gẹ̀dẹ̀ tẹ́gẹ̀ntẹ́gẹ̀dẹ̀ tẹ́gẹ̀ntẹ́gẹ̀dẹ̀, ṣùgbọ́n sìn yóò ti di ẹ̀dẹ̀ǹdẹ́gẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ǹdẹ́gẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ǹdẹ́gẹ̀dẹ̀.
Àgbàyà ni ẹ́.
And by the way, ìgbà wo ni o máa lọ ya scan ká tiẹ̀ mọ sex ọmọ wa?
Ìwọ ni o ṣọmọ náà méjèèjì.
Well, àtọkùnrin àtobìnrin ọmọ ni wọ́n. Ọkọ ibi ṣàkànfẹ́ mọ́ náà ni so that màá lè mọ bí màá ṣe prepare bí àwọn nǹkan ọkùnrin la máa get ni o àbí nǹkan ọmọbìnrin ni o. Very important.
Anyway, actually, doctor ti ní kí n lọ ya scan, but èmi mi tí ní interest because mi ò fẹ́ mọ sex tọmọ jẹ́.
No, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Wọ́n tó fi ṣe literate. See, sórí advantage táwọn nǹkan yẹn ní ó pọ̀ gan. Tó máa ń kó lọ ya scan sí, wọ́n á rí tó mọ kọrí sí, wọ́n á rí tó kọ ẹsẹ̀ sí. Ìgbà lọ́mọ fẹ́ mú wá nǹkan kan, wọ́n á lè prepare fún jọ. Mo fọlọ́run bẹ́ẹ̀ ni, ẹ bá wa ya scan.
Ẹ ó ti gbọ́, bàbá baby, but your child is in good condition.
Ó mọ̀ pé ó ní báwọn ọmọkùnrin ṣe máa ń ṣe tó yẹ kí èèyàn tètè máa ya scan.
Wọ́n sọ fún ẹ pọ́kùnrin, obìnrin ló. Ọkùnrin, obìnrin ló bọ̀.
Ẹ wọ́n tó wájú mi náà. Welcome to the. All right. Hello? Oh, Alpha.
Ìtàsí ohun tó lówó ṣe ni yóò ṣe.
Eh?
Ayé
Ìyàwó mi, mo ṣáà ń gbádùn ẹ̀ ṣáà ni. Ó lè kú tọ́jú mi, ó ṣeun mi gan-an.
Ẹni tó kánjú
Ṣọ nínú ilé mi, wà á pẹ́pẹ́pẹ́pẹ́. Kò sí kan tó máa ṣe ẹ nídìí.
Máa tó
Ó jẹ́ ṣe kú tọ́jú. Kí ló ṣe Bólú tó wá ń sùn? Tó bá tẹ̀ máa wá sùn, ṣèbí ó yẹ kó wọnú ilé lọ, àbí báwo nìyàwó mi?
Ó gbá bọ́ọ̀ ni, bọ́ọ̀ tó gbá ló yẹ kó.
Bá mi jí kó wọlé, bá mi jí kó wọlé, kó wọlé lọ.
Bólú, Bólú, ah, ẹ mọ̀ wọ́n ó tún wọ̀ bàtà.
Àwọn ọmọ kéékèèké ṣá. Ó wọlé jọ.
Come, let's go inside.
Bólú.
Ẹ bá mi wò.
Bólú. Bólú. Bólú, ẹ bá mi gbé. Ẹ bá mi gbé Bólú. Yẹ Bólú. Yẹ mo fẹ́ wọ̀ lọ. Ọsítù, ọsítù, ọsítù.
Ọmọdé kékeré bá sùn àfiṣọ́.
Josie Mercy. Josie Mercy.
Dúró náà, kí ni texture problem? Sọ fún mi. How many times ni màá sọ fún ẹ pé Josie Rosie ni kò máa pè mí, not Josie Musty?
Ìkànnì kó àti Musty jọ lẹ̀pọ̀ náà ló jẹ́ kí n lù bẹ́ẹ̀.
Ó ṣì lọ́jọ́.
Ó ṣe tí wọ́n ẹjọ́ mọ́ mi nǹkan náà.
Ṣé mọ́mì ló wá wá àbó wá rajà?
Ẹ mọ́ arajà náà jẹ́ mi change 300 ni máa bá fi gbá ló mọ́.
O mọ̀ pé àkáǹtì ọ̀tọ̀ ni mọ́mì máa kọ̀ yẹn sí ni. Àkáǹtì tèmi ọ̀tọ̀. Tó bá ní nǹkan rà, sọ fún mi. Tó bá dẹ̀ ní nǹkan rà, kó sì máa lọ. Mi ìráyè wèrè láàárọ̀ yìí o.
Ṣé wọ́n mọ̀ pé kápẹ́ mọ́nu ńlá ká sẹ́nu làṣà ọkọ̀ mọ́lẹ̀ mọ́ ń lọ ìbá káàtì mọ́mi náà ní gbogbo ẹ̀ ń lọ.
Bàbá ẹlẹ́mọ jọ, ṣé ìbá ìjọ ṣọ́ọ̀bù lè kulẹ̀ jà wàá wá ẹ mọ́ èèyàn síwájú, mo rò bó ya wèrè.
Ẹ máa mú Pepsi. Ẹ bá mú Pepsi.
Pepsi àtẹ̀pà àbí? Ṣé o máa sanwó fún mi?
Máa fún ẹ lómi ìjẹ́ lówó tẹ́lẹ̀ mo ló máa fún ẹ, máa fún ẹ.
O kúkú mọ̀ mi, ṣó ló stupid ni, máa fi wèrè ràn ẹ́ láàárọ̀ yìí.
Wèrè gbogbo tẹ ojú wèrè lọ. Ìjọba ní kò bá mẹ́pà náà sì wá máa ṣe gbogbo ẹ̀ náà gbogbo ẹ̀pà náà lọ.
Eré
Má bínú jà o. Òtútù ni.
Lẹ́yìn níná lẹ́yìn. Ẹ ká sàn.
Mo fẹ́ ra Pepsi one pack.
One pack, ₦1,000 ni o.
Àwọn
Ok, mo ń bọ̀. Àwọn èèyàn gidi tó ń rajà gidi nìyẹn, kì í ṣe bíi wèrè ara ẹ̀.
Hello. Hello. Irinṣẹ́ mi kẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀.
Àti yé wèrè ọdún, kí ló fi ṣe bọ̀ yé òfin náà kàn wọ́n ni. Àǹtí, ẹ má kú síbí ẹ. Mo gbé, kí ni máa ṣe báyìí? Kí ni máa mo gbé yé hospital yé tèmi bá mi yé yé. Àǹtí, ẹ jọ̀ọ́, ẹ dìde, ẹ má kọ́.
Wait, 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 ẹ filẹ̀ lọ, ẹ filẹ̀. Kò ṣe ọ̀rọ̀ hospital lélẹ̀, ẹ filẹ̀, ó máa wà okay.
Ọkú ẹ mọ̀ wọ́n rí.
Wait, no, no, fún little time, fún little time. She'll be fine, she'll be fine.
Èṣù ọ.
Ẹ ṣé gan sir, mo really appreciate you. In fact, mo appreciate yín gan. Ẹ tún gbé mi wálé. Kí ni tó ń ṣe mí tí gbogbo èèyàn bá ti rí mi, wọ́n máa ń sá fún mi ni.
Òótọ́ ni o, wọ́n máa ń sá fún ni. Àwọn èèyàn máa ń believe pé ẹni tí irú nǹkan báyìí bá ṣe, tán bá ti fọwọ́ kàn, máa ṣàwọn náà. So wọn kì í fọwọ́ kàn. Mo really appreciate gan. Ẹ ṣé gan. Ṣé wá wò ó, dókítà lèmi tẹ̀ ń wò yìí o, medically kò sí nǹkan tí mi ò tíì try, kò work o.
Oh, okay, to start with, tí ẹ bá sọ pé àwọn èèyàn fọwọ́ kàn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Wárápá là ń sọ̀rọ̀ yìí. Epilepsy ò ṣe nǹkan tí just anybody can just get closer to. But I mean, the medical approach kò kí n solve gbogbo sickness. Tí epilepsy yàtọ̀.
But see, if you can go try the medical, tẹ́ bá lè ṣe ní tàwọn oní Yorùbá wa, trust me, ó máa tètè heal, you'll find a solution. Yeah.
Although advice ni, but problem ni pé mi ò mọ anywhere.
Actually, èmi náà mọ anyway. But then orúkọ báyìí èèyàn máa fi ń wẹ̀ lọ ni. Because ẹ̀yin ṣáà lè jẹ́ ẹ ti lẹ́ẹ̀ tí ń try oríṣiríṣi kò ṣiṣẹ́. So let's make findings. Èmi náà lè try kí n bá yín wádìí lẹ́nu èèyàn kan or so.
Ah, ẹ ṣé gan, mo dúpẹ́.
Kò tó pẹ́ wá, kò tó pẹ́ wá. So I have to be on my way now. Okay, take care of you.
Thank you very much.
Sister Ṣadé ńkọ́, mọ́mì Bólú.
Ẹ ṣé gan.
Wait. Ẹ mọ̀ mi délé délé báyìí.
Ah, ah, onígbàgbé làwọn èèyàn pé ẹ mojú yìí.
Mi ò, I'm not sure.
Ẹ wò, ìgbà tẹ́ ṣì ń gbé Fountain Estate, hospital wa lè máa ń lò.
Okay. Oh. Ọmọ ṣe rí pé omi làwọn èèyàn. A lè ṣàn pàdé at any time.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Eh, it's all good. It's nice meeting you again. Yeah.
Ẹ Bólú ńkọ́?
What shall I say?
Ah! Bólú ṣaláìsí.
Yeah. It's okay. It's okay. I have to be on my way now. Hmm?
Ẹ ṣé gan.
Yeah.
I'm so happy about this thing. Yeah, hey, go. Monday. Nígbà tó sọ yẹn. Nǹkan tá a discuss yẹn, jẹ́ kó wà bẹ́ẹ̀, please.
Ẹni sọ̀rọ̀, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ̀. Ṣé mo ti ever ya owó kan lọ́wọ́ ẹ rí tí mi ò dá padà?
No be you. Ah, wo, mi ì fẹ́ ẹjọ́. Monday, báyìí sọ yẹn, jẹ́ kó wà bẹ́ẹ̀, please.
Okay. Because I don't understand you. Èmi àtẹ̀jì sọ̀rọ̀ lókè àti sílẹ̀ oníṣàlẹ̀ ẹ̀sìn ọ̀sán ẹ̀ Monday ẹ̀ kí máa yẹ ẹ̀ kíkẹ́ kan máa ṣe kíní kan wáyé tó ṣe bẹ́ẹ̀.
Monday, I know you, Monday.
So ó ti kọ̀ọ̀rọ̀ owó tí ń sìn ó ti ń di bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
That's how it's supposed to be.
Àwọn ẹ̀rọ kò sí wàhálà, ọ̀rẹ́ ti yé mi. Ah, two can play that game now.
Anyway,
Excuse me.
bad boy.
Hello? Yes. Mi gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Ah, okay. Ẹ ṣe kan sí. All right.
Wọ́n ti gbówó wá fún mi.
Ẹ mi mọ̀.
Ẹ wọ́n
Ìyàwó mi ti bí mọ̀.
ah, that's very good. Oh, nice one, nice one.
Man.
Ah, no, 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 no. See, gbogbo ẹ̀ ní Monday.
Oh, agbára.
Oh, no. Oh, Monday, Monday. Wọ́n yà kó àfẹ́ tara wọn o.
Ah, bàbá, wọ́n. Eléyàá àpótá jù yẹn lọ.
But
Ẹkú ewu ọmọ forí sọ pẹpẹ, òun a ó ti ṣe yìí sí. A ó ti ṣe yìí sí. Ọmọ aráyé
Honey, ó ní nǹkan tí mo rò lóru mọ́jú. Mo feel pé bóyá ká fly out of the country, just so that a máa lè find a way around what is wrong with us. I mean, general checkup. Mo believe pé with their modern facilities, wọ́n á lè bá wa detect ìdí àìrọ́mọbí wa.
I'm not saying your suggestion is not good. But I feel, but èmi ò rí nǹkan kan tá à ń wá lọ Ṣòkòtò tí ó sì lápò Ṣòkòtò wa ń bí báyìí. Okay, you want us to travel out because you feel they have latest equipment and their doctors are good. We have all that here in Nigeria now. Gbogbo àwọn medical equipment wa ló ti upgrade, everything is top. We have good doctors here too. And ọ̀rọ̀ tí ẹ lèmi máa ń tẹ̀lé o. Ọmọ kan máa ń sọ fún mi pé first time is the best. So I wouldn't want us to start wasting our money and time on this.
Very true. Mo ṣe pé mo kàn wò pé actually you're very correct, but at the same time, mo wò pé àgbàlá ń dà lọ yìí. Bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, là ń dàgbà sí. Èmi ò dẹ̀ fẹ́, mi ò gbàládùra kó jẹ́ pé arúgbó ara la máa fi wá bímọ, la máa ṣẹ̀ṣẹ̀ máa tọ́jú ọmọ. I believe we should make the hay while the sun shine. You know?
Thinking, what if we decide to adopt a child? Ṣé o mọ̀ pé àwọn Yorùbá ló máa ń sọ wípé orí ọmọ ló ń wà?
Aráyé lé o. Ẹni mọ̀rẹ́ òtítọ́. Òtítọ́. Abánimúlẹ̀ má dání kó sọ. Wá sọ ká gbọ́. Ẹni mo fẹ́ àtàtà. Ìfẹ́ àtàtà. Ìfẹ́ ẹyẹlé. Ìfẹ́ ẹyẹlé abọ́nilé jẹ́. Onílé mú máa yẹrí. Máa yẹrí lọ́jọ́ ikú. Àmúfinú ẹnu o. Finú ẹnu. Ọmọ aráyé fi wọ́n fún mi lóúnjẹ. Wọ́n fi wọ́n fún mi lóúnjẹ jẹ.
Uncle Akin, ṣé kò sí tẹ́ni kí n pàdé yín bíbá?
Ọ kò sí nǹkan kan. Mi ò kàn fẹ́ kí ó wá sílé kó má lọ di pé bí a wá lọ ń rí ìyàwó mi. I don't want anything láti escalate. Nítorí mo sọ pé kí ó pàdé mi bíbá.
Ṣé kì í ṣe pé ẹ̀yin àtọ̀rẹ́ mi níjà ṣá?
Not at all. Ọlọ́run jẹ́. Èmi àti oníjà kò lè ṣe mí. Àmọ́ èmi àti ẹ ló dà ń pé a máa níjà because ìwọ ló ṣe mí.
Uncle Akin, lọ́nà wo?
So I am asking you to give me my property.
Property yín lọ́wọ́ mi?
Yes. Yes.
I don't have any of your property.
Nǹkan mi wà lọ́wọ́ ẹ̀, mo dẹ̀ fẹ́ kó dá padà. And that's all I have to tell you. You can get out of my car.
Uncle Akin, kò sí nǹkan kan yín lọ́wọ́ mi.
Get out of my car.
Finú ẹnu. Ọmọ aráyé fi wọ́n fún mi lóúnjẹ. Wọ́n fi wọ́n fún mi lóúnjẹ jẹ. Ó pẹ́. Aṣiwèrè fi ibi sẹ̀san oore. Káríkà pọ̀ níyẹni, kì máa ṣe bí
Gbà mí o, ó ti sún mi, gbogbo nǹkan tó kọ ẹ̀ explain fún mo ti ṣàlàyé fún ẹ yẹn.
Kádà sílẹ̀ ká tún ṣá o.
Kí la kí gbàgbé sí ẹ lọ́wọ́ tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Kò yé mi o, kò yé mi o. Ṣé kò kí ṣe pa Akin tí ń mu gbó báyìí?
Mi ò fagbó. Orí mi dẹ̀ pé. Mi ò dẹ̀ mu tramadol. I know what I am doing. Huh? Let me tell you something. Ṣorí, gbogbo nǹkan tí wọ́n feel pé o ti dé lódó, gbogbo àṣírí tí wọ́n feel pé ìwọ ń keep kedere báyìí ní lọ́wọ́.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kú ìjọba ìta. Àbúrò yín kọ́?
Ó wà, ó wà. Ẹ wò, èmi ni mo ní mo fẹ́ rí yín. Ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún yín. Although mi mọ bí mo ṣe fẹ́ go about it because nǹkan tí mo fẹ́ sọ fún yín is unprofessional.
So kí ló lè jẹ́?
Ẹ rántí ìgbà tẹ́ ṣe ń lọ hospital wa tí ìyàwó yín sick ńgbà yẹn kó tó di pé kó lọ sí site yẹn?
Yeah, mo rántí tí sickness yẹn pọ̀ gan báyìí. Yeah.
Wọ́n ṣẹ́yún ni. Ó dẹ̀ affect womb wọn. Àǹtí, mistake lẹ ṣe. Èmi ò rí big deal nù pé ẹ lóyún lọ́mọ oṣù 2. Tẹ́ fi wá lọ lògùn tó ti expire tó damage womb yín. Ìyẹn ló fi jẹ́ pé operation la máa ṣe. So, ẹ wò, ẹkún tẹ̀ ń sun yín máa fi dá nǹkan lẹ̀.
Doctor, ṣé kò sí nǹkan mìíràn tá lè ṣe yàtọ̀ sí operation yìí?
No, operation ni. Ẹ ní láti sunkún. Ẹkún tẹ̀ ń sun yóò tún máa wú nǹkan míì lẹ̀ ni.
Ok, mo sì gbà ká ṣe operation. Àmọ́ ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, doctor, ẹ máa ṣe mí favour kan. Ẹ jọ̀ọ́, ẹ pa mí sílẹ̀ kí ẹ má pa mí síta. Mi ì fẹ́ kọ́kọ́ mi mọ̀ nǹkan kan nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Bóyá tó bá sí bíbá ìkẹ́kọ̀ọ́ sọ nǹkan míì fún mi, ìfẹ́ kó mọ̀, mi ìfẹ́ kó mọ̀ pé mo ṣe mi fẹ́. Ah, ẹ má mi kanlẹ̀. Ẹ má mi kanlẹ̀, obìnrin lẹ́yìn náà yẹ kọ́rọ̀ yìí yín. I'm only trying to protect my family, my marriage.
Yeah, torí ẹ̀ ni wọ́n ṣe lè rọ́mọ bí. Ọdún kò yẹ kó jẹ́ pé sìn ni mo máa sọ fún yín, bọ́ wọ́n ti bẹ̀ mí lórí ọ̀rọ̀ yìí. Wọ́n bẹ̀ mí gan o, wọ́n ní mi ò gbọ́dọ̀ jẹ́ kẹ́ gbọ́. Mo ní láti sọ gẹ́gẹ́ bí oore tẹ́ ṣe fún mi.
Wait. Ah. Ó fẹ́. Ah!
Ẹ wò, ẹ jọ̀ọ́, àṣírí lọ̀rọ̀ yìí láàárín èmi àti ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán mọ̀ pé mi ni mo sọ̀rọ̀ yìí fún yín.
Wait, wait, wait.
Are you sure about this?
Very sure. Ìwà àṣírí ńlá ni o. Ẹ jọ̀ọ́.
Èwo ni tí ìyá mi lọ́kọ rẹ̀? Kò sí borí ṣe lè pọ̀ tó lọ́jà, ká má máa dátẹ̀ ní mo. Tẹnitẹni tèkísà ní tààtàn, ọ̀rẹ́ kí ni pa ń ṣe dínà. Ọ̀rẹ́ wo ni pa ń ṣe dínà? Jẹ́ ní níṣu.
I'm sorry.
Did you just say you're sorry?
I'm sorry. I was only trying to protect my marriage.
And why didn't you tell me? Why don't fill me in? Why did you keep me in the dark?
Ẹ̀rù bà mí.
Òun fi èmi máa fi satisfy ọ̀rẹ́ ẹ? Really?
Ọ̀rẹ́ mi, mi ò mọ̀ bí mo ṣe lè dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kò ṣe gan. Tí ò bá ń ṣe wọ̀, mi ní lóyún tí mo ní. Ṣàṣà nínú ọmọ ìyá yẹn ló lè ṣe nǹkan tí wọ́n ṣe fún mi. Kó gbà kí n bá ọkọ òun láṣepọ̀ láti lóyún. Ah, ọ̀rẹ́ mi, thank you so much. Ó ṣe gan-an ni.
Kò tọ́pẹ́. Kò tọ́pẹ́ ọ̀rẹ́ mi. Nǹkan tí wọ́n náà máa ṣe lè máa ló ń jẹ yìí. Ó yín rántí èmi mọ̀. Ṣé rántí ìgbà yẹn tí mo dédé ṣubú láàárín everybody? Gbogbo èèyàn máa ló sá fún mi gbà yẹn. Tí wọ́n rò pé bóyá mo kó àrùn kan tó wà contagious, ìwọ nìkan ni mo rí. Ìwọ yìí nìkan náà ló bá mi wá solution sí. So kò sí nǹkan tí mi ò lè ṣe fún ẹ. Kò sí ìrànlọ́wọ́ náà tó bá dọ́dọ̀ mi. Tí n bá lágbára ẹ̀ máa ṣe fún ẹ. Darling, I'm fine.
Yeah, how are you?
Káàbọ̀.
Ṣùgbọ́n kò gbọ́ nǹkan tó sọ látara.
Báwo ló ṣe fẹ́ gbọ́ kó gbọ́? Pẹ̀lẹ́ yà bébí. So kí ló máa jẹ, kí ló máa mú báyìí?
Oh, no, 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 no. Whoa, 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 look. Let me tell you something. At this point in time, me, in fact, I am not in my best mood right now. Ṣo fẹ́ gbọ́? I am collecting my property. Nǹkan tó jẹ́ tèmi mi máa gbà padà. Because mi ò lè wá pọ̀ for everything. What are you insinuating?
Jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn.
Kàfílẹ̀, right? You're funny. Mi máa gba ọmọ mi padà and that's final.
Kò sí borí ṣe lè pọ̀ tó lọ́jà, ká má máa dátẹ̀ ní mo. Tẹnitẹni tèkísà ní tààtàn, ọ̀rẹ́ kí ni pa ń ṣe dínà. Ọ̀rẹ́ wo ni pa ń ṣe dínà? Jẹ́ ní níṣu. Gàtàgàtà gàtà, ọmọ kí ló fẹ́ bínú? Bí kò ṣe ọmọrọ̀. Ìrọ̀wọ́ṣọ àbùkù ó sá pamọ́. Ó gọ̀ sí yẹ o.
My name is Akin. I am Folashade's husband, who happens to be your wife's friend. Mi ò fẹ́ dalé yín rú, mo kàn fẹ́ kí ẹ mọ̀ pé èmi ni bàbá Yọ̀mídé, ọmọ tí ẹ rò pé ẹ̀yin lẹ bí. Ẹ má bínú pé mò ń sọ̀rọ̀ yìí jáde, mi ò nílò láti da ilé yín rú. Mo kàn fẹ́ kí ẹ jẹ́ kí Ayọ̀mídé mọ̀ pé èmi ni bàbá ẹ̀, kì í ṣe ẹ̀yin. Ah, ah. Ṣé lè wà òkìṣà? Àbújá wèrè ni.
Kò yá wèrè o, kò yá wèrè rárá. Ìwọ ló máa wádìí gbogbo kinní yìí láti lẹ̀. Pápá Bíbélì jẹ́ kó yé wa pé ká wá di ohun gbogbo dájú, ká wá di òtítọ́ ẹ̀ mú. Pápá ayé ti dayé ọ̀làjú. Through DNA o lè ṣe òfin tó tó ọ̀rọ̀ ìbóyá ìwọ ló lọ́mọ ni o, ìwọ kọ́.
Ẹni ní kí òróró jẹ mọ́, òró ti dòró.
Wàláì Ọlọ́run.
Yétúndé!
Ọmọ kú lọ́wọ́ ìyá o.
Yétúndé!
Yes, Dad.
Ẹni kò nílùú kájọ, ẹkún ẹ̀wọ̀n ọmọ forí sọ pẹpẹ, òun a ó ti ṣe yìí sí
Sweetheart. Yeah, bye. What is this?
DNA result lẹ́lẹ̀.
Ó yà ẹ́ lẹ́nu. Mi ò sọ fún ẹ. I got a text. Tí ọkùnrin kan claim pò ní bàbá Yọ̀mídé. Mo rò pé ló ń pa. Mo gbé ọmọ lọ ṣe DNA test fún. Mo lọ gba result lẹ́ni. Mo rí pé mi ni mo gan ni mo ń tán ara mi jẹ. Láti ọdún yìí. Èèyàn burúkú ni ẹ o. Ẹni ibi tí pé wọ́n lè balùwẹ̀ ni ẹ o. Ṣọ bẹ́ẹ̀. God will punish you.
Kò lè jọ. Mo mọ̀ pé mo ti ṣe é. Ah, ìgbà tí mo jáde lọ ṣáájú ọmọ ló ti sọ fún mi pé.
Tó o ti parí àṣejẹ yìí, ìpele àkọ́kọ́ nù. Èyí tó wá jẹ́ lẹ́ẹ̀kejì ibẹ̀ tó ṣe bá ń bari bó ṣe jí àṣejẹ yìí tán. Tó bá di aago 12 òru èní sáago 1. Má bí sọ̀n gbọ́, rí i dájú pé ọkọ rẹ̀ súnmọ́ ọ, súnmọ́ ọkọ rẹ̀ jọ ní nǹkan papọ̀. Ìgbà náà dọ̀lọ́mọláyé. Àṣẹ tí tèdùmàrè wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ń bẹ lẹ́nu mi.
Bàbá, ó gbọ́dọ̀ jẹ́ 12 òru èní ni.
Sí aago 1.
12 at the dot.
Bẹ́ẹ̀ tó bá ti lè bá ọ ní nǹkan pọ̀, ọ̀yìn àwo àwo òyìn fa ìfọ̀ ọ̀yìn Ọ̀rúnmìlà ọ̀yìn Olódùmarè ọ̀gbọ́n wa kí mi ní àhín ni.
Ẹ ṣé bàbá.
Tọkọ rẹ bá kọ̀ yálẹ̀ tí ò bọ́ lájọṣepọ̀, rí i dájú pé owó ọmọkùnrin kan tí ó bọ́ lájọṣepọ̀ lóru ẹ̀ní. Èyí tí mo fi ń kí ọ lọ yìí ni wípé àṣìjẹ tó jẹ yìí kọ́ tó tún lè ríru rẹ̀ jẹ́ ó tún dẹ̀yìn 20 ọdún gbáko. Tó túmọ̀ sí tó bá ti kùnà kọkùnrin kan bọ́ lájọṣepọ̀ lónìí àti rọ́mọ bí rẹ láyé, ó dìgbà tí bí ìlà bá fọn fèrè.
That is 20 years.
Bẹ́ẹ̀
Ah, no, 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 no. Kò sí wàhálà sir. By 12, 12 at dot, right?
bẹ́ẹ̀ ni.
Kò sí wàhálà sir. Ah, no, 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 no.
Ọmọ ayọyọ lé aládìí ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yá ni.
Ṣé o sọ fún mi pé ò ń ṣàjọ ọmọ mi kan?
Ah, Kúnlé, mo pè é lọ́jọ́ yẹn o. Mo pè é lọ́jọ́ yẹn, olóò lè wálé. Ibẹ̀ lèmi àti mi wá pè ọ̀rẹ́ mi, lèmi àti ẹ̀ wá dàbí ọgbọ́n. Hello Ṣadé, hello Ṣadé.
Hello ọ̀rẹ́, báwo ni?
Ah, Ọlọ́run ṣe pé ó ti sùn Ṣadé. Ah, ó Ṣadé, Kúnlé ti fẹ́ báyé mi jẹ́. Kí ló ṣe ẹ́? Ṣadé, Kúnlé ò wálé lálẹ́ yìí, Kúnlé lòun ò lè wálé. So 12 làwọn wà Ṣadé.
Èṣù ti pè é.
Ó ń béèrè wá, ó níbi tó wà wà very important. Ah, ó ti fẹ́ báyé mi jẹ́. Máa para mi sí Kúnlé lọ́rùn o. Máa para mi o.
Ẹ má parẹ́, má parẹ́, ṣe ti gbọ́. Ẹ má bọ̀ lọ́dọ̀ mi, mo mọ ibi tí Kúnlé wà.
Oṣù ọ̀, ó máa mú mi débẹ̀.
Wọlé. Ṣé bí mo ní kò wọlé wọlé? Ẹbí kí ló ń báyìí? Má wọrí, mo ti drug ẹ̀ kó lè tají. Ẹ ṣe bí mi mo lọ kọ́ mo dẹ̀ ní pé kó lè lọ pa.
Tó bá tají oní kò lè tají.
A ní kó lè ẹ tí ẹni mo ń ṣe o, owó tí mo ní mo yá ẹ yí o. Ó mọ̀ pé wọ́n lọ sọ fún mi, aago kan ti fẹ́ lù o, aago kan ló ti fẹ́ lù báyìí. Tètè wọlé sí, wọlé wọlé.
Ilẹ̀ òtítọ́, ó sá ó kàbàkàbà.
Wọ́n àti ọ̀rẹ́ ẹ̀ lẹ́jọ́ plan láti bàyé mi jẹ́. Ládùúgbò gbogbo ọdún yìí tí mo ti ń tọ́ ọmọ. Fún ọdún 5, ọmọ àlè.
No, please, no, mo pé mo ti ṣe ẹ lọ. Please, forgive me.
Mi ò lè fi ọwọ́ mi gún ẹ. Máa fi ẹ lẹ̀ kí ẹlẹ́dàá mi kó fìyà jẹ.
Ah, please. My love, please.
Náà mo fún ẹ ní just 5 minutes.
Next 5 minutes.
Get out! Manuel! Manuel! Get out! I love you.
Ah,
Meaning what? Oh, fine, fine. Tó bá yẹ pé ó fẹ́ mọ́mọ́ padà, máa mú bọ̀ lọ́dọ̀ mi. After all, agreement mi àti ẹ náà nìyẹn tẹ́lẹ̀ náà. Yeah, all well and done. Èmi gan fẹ́ fìjà ṣe tẹ́lẹ̀ ni, but since tó yẹ pé nǹkan tó fẹ́ sí nìyẹn, máa mọ́mọ́ mi bọ̀ lọ́dọ̀ mi.
Wá yẹrí lọ́jọ́ ikú o, finú ẹnu. Wọ́n fi wọ́n fún mi lóúnjẹ jẹ. Ó pẹ́. Aṣiwèrè fi ibi sẹ̀san rẹ̀. Káríkapọ̀ níyẹni, kì máa ń ṣe bí ìtàn.
Kí ló ṣẹlẹ̀?
Ah, hey, ìwọ náà rí báyìí. Ayọ̀mídé àti màmá ẹ̀ ni mò ń wò. Àbúrò máa rí ọmọ tó ń ṣe bí ẹni tó yẹ pé ọ̀tá ẹ̀ fẹ́ kú lé ní lọ́la.
I swear down, this is amazing.
I can't believe she can be this cheerful. Darling, ó mọ nǹkan tí mò ń rò. Mo ń rò pé bóyá ká gba Yétúndé láyè kó wá gbé pẹ̀lú wa for like few months. Títí dìgbà tí ara ọmọdé máa fi mọ́lé dáadáa. Àbí kí ló feel?
Lẹ́nu ẹ̀.
Ẹ náà.
Kí ọ̀rẹ́ wa máa gbé mi báyìí.
Mi sọ pé kó máa gbé báyìí forever, for like bí 3 or 6 months, kó kàn tí wá wà pẹ̀lú wa. Baby.
Ó sá ó kàbàkàbà. Ẹni finú wẹ́nu o, ìyẹn ló fúnra ẹni wọ́n jẹ́.
Báwo ni Yétúndé?
Ó wà kẹsàn.
Oh, tí sùn ni.
Ah, no, mo ṣe put Ayọ̀mídé to sleep nísìnyí.
Oh, that's good. Ó ti sùn náà fún jáde àbí?
Yeah, he's sleeping.
Okay, that's very good. Bless you. Kí ló wá ń ṣe lórí fóònù?
Yeah, mo ń ṣe nǹkan kan lórí Instagram. Just checking something.
Okay, so it means it's a good night, right?
Yeah, good night. Thanks.
Mo notice nǹkan kan bí ẹgbẹ́.
No, I'm fine.
Okay, I know what's in the kúrò sí.
Thanks.
Yeah. Àbí you need any?
No, I'm fine. Thank you.
Normally, I get in the fridge. Okay.
Ah, thanks.
Okay.
Good night, sir.
Yeah, whatever. I will need anything. I get in the fridge.
Ah, no, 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 no. No, okay. I'm fine. Kò sí nǹkan kan bá mi mú lọ. Thank you. Good night.
Káríkapọ̀ níyẹni, kì máa ń ṣe bí ìtọ̀nà ọ̀run.
Fọláṣadé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ nínú ilé ẹ̀ tó fi gbé ọ̀rẹ́ wá sínú ilé?
Èmi kàn wọ́n kò wó pé ojú ló ń rojú ṣàánú.
Lẹ́nu oṣù lájàre, ojú oṣù olórójú ṣàánú. Ó gbé Adélébọ̀ wá sínú ilé pẹ̀lú ọmọ lọ́wọ́, kò tún wá ṣọmọ lásán, ọmọ kú ẹtú ni. Ṣadé, kí ló ń ṣe ẹ̀ náà? Ṣọ́dẹ̀ ní ẹni. Ṣé mo pé ọgbọ́n tí kẹ̀yẹ́ ń dá, ọgbọ́n tá a fi gbọ́kọ́ lóye pátápátá, tá a fi lé ẹ̀dá lọ sí pọ́ ni? Bẹ́ẹ̀ ni náà, kí ló ń ṣe ẹ́?
Èmi ò ríro dé gbogbo level yẹn.
Wọ́n jẹ́ sọ kíni kan fún ẹ. Mo fún ẹ ní jọ́ 2 péré, mo fún ẹ ní èní sí ọ̀la. Tó o bá lè kúrò nínú ilé ẹ, kó jáde kó rìn wọgbó lọ, máa wá sílé lọ́la, máa kó gbogbo ẹrù ẹ̀ dànù. Ṣó ti gbọ́?
Ṣé ó le tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ o. Ó le jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ọgbọ́n tó ń dá, ó fẹ́ gbọ́kọ́ lóye pátápátá ni. Mi ò rẹ̀ ní lajú mi lẹ̀ báyìí, kí tàlùbọ̀ kókó. Ó lè wá kó bá mi. Torí pàtó bá ṣẹlẹ̀ tó ń sìn, kò ní mọ ní ti ẹnìkan mọ́. Láàárín èní sí ọ̀la kó jáde kúrò nílé pátápátá, mi ò gbúdọ̀ rí o. Tó bá dẹ̀ lè wálé fúnra rẹ̀, mò ń bọ̀ nílé lọ́la. Màá wá lé fún ara mi kúrò nílé yẹn. Kí ló dé gan-an? Nǹkan mi wà bẹ́ẹ̀ ni, ọ̀dẹ̀ ní ẹni. Ogún àbò dáhùn. Nǹkan tí wọ́n sọ fún mi. Irọ́ mi ní bínú bọ́lẹ̀.
Onílé jẹ́. Onílé mú máa yẹrí. Máa yẹrí bó dọjọ́ ikú. Àmúfinú ẹnu o. Finú ẹnu. Ọmọ aráyé fi wọ́n fún mi
Yẹ kí Yétúndé tí wàá máa lọ́lé wọn.
Oh, ṣé Yétúndé, ṣé lóun ní lọ ni?
Kò sọ pé òun lọ, èmi lèmi rò pé ó yẹ kó wá máa lọ sílé ẹ̀.
No, but then, yàrá mélòó la nínú ilé? Yàrá pọ̀ náà, àyè gbà náà.
Tó àyè ò gbà ọ́, kò sí àyè fún un, ó nílé tiẹ̀. Ẹ́ ó ti wá, ó ti overstay welcome ẹ̀. It's time for her to leave.
Babes, àyè pọ̀ nílé yìí. Is there something I don't know? Àyè pọ̀, àyè wà fún náà.
Ah, wait, mi ò understand o. Kí ló ń ṣe ẹ̀ náà? Mo yí ẹ báyìí, ó dẹ̀ yí báyìí, mo yí ẹ báyìí. Ó yẹ tí bá sọ̀rọ̀, ó yẹ kó máa support mi ni. Àṣìbọ̀ rẹ̀ ti tèmi ni. And I say she needs to go. Ó rẹ̀ tí mú mi inú ilé yìí. I'm no longer comfortable with her. There must not be anything. She needs to leave and she's leaving today, like right now.
Òun jẹun lọ́wọ́ ò tí yó. Ó tún pè nìkan wá jẹun.
Yeah, babes, babes.
Wọ́n débi oúnjẹ mú ẹ lọ́wọ́ dání.
Hold on, hold on.
Ọ̀rẹ́ máa níwọ̀n kẹ́ lọ́mọ. Ọ̀rẹ́ lọ́bọ̀ ṣe ò tó fi ìpa lórí. Ọ̀rẹ́ nígún ṣe tó yọ gẹ́gẹ́ lọ́rùn. Ẹni tó fọ́ bẹ́ẹ̀ jẹ́ni níṣu.
Ọ̀rẹ́ mi, báwo?
Huh? Okay.
Ah, kí ló dé tẹ́ wá tilẹ̀kùn?
Ṣé lẹ̀kùn lé mi? Kò máa sí nǹkan kan. Ó kàn mí kí n tì í.
Mo má bínú, mo rí pé ti traffic yẹn ló pọ̀ jù, òun ló fà jẹ́ ká máa lé.
Ah, máì ti jẹ́ ká wọlé. Ó ti ẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀rọ̀ ara mi gan ò fẹ́ yé mi. Àfi bí ẹni pé mo fẹ́ máa ní short memory.
Short memory kan lóò bá jẹ́.
Àbí kémi àti èèyàn sọ̀rọ̀ lálẹ́ àná nǹkan sílẹ̀ bá máa fi mọ́ máa ti gbàgbé nǹkan tí a jọ sọ. Mo ní kí n béèrè lọ́wọ́ ẹ ni. Ìgbà tó fẹ́ wá síbí báyìí yẹn, ọjọ́ mélòó sọ pé o máa lò lọ́dọ̀ wa?
3 months ni.
3 months.
Ẹ ó dẹ̀ kú 2 days kó pé. Yeah.
3 months. Ah!
Kí ló dé?
3 months. Ah ah. Mi ò kì í ṣèyàn gidi.
Ah, Kí ló ṣẹlẹ̀?
Mi ìwà considerate. Ẹnu kò dáa. Báwo ṣe máa ní kí ẹni ẹlẹ́ni bó ṣe wà yìí ò dẹ̀ fi ilé ẹlẹ́ fún di 3 months? That's not good. Ẹ́ ó sọ pé kọjá méjì. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ọjọ́ 2 tó kù yẹn kò nídìí kí wọ́n lò mọ́. Ọmọ ló kúkú wá wò. Ọlọ́run dẹ̀ ti ṣe. Ara ọmọ ti wà okay. Everybody ti wà alright. Ìwọ má wọrí, má tẹ̀ gbé handbag ẹ lẹ̀. As a matter of fact, mo tẹ̀ síbẹ̀ pack àwọn ẹrù ẹ tó lè máa disturb ẹ. Wọ́n kàn gbé handbag ẹ, kó dẹ̀ gbé ẹrù ẹ, kó dẹ̀ máa lọ lálẹ́. Má wọrí.
Ṣaníjà tì ní.
Ìjà àmà níjà mi ò máa èmọ̀ pé mi ò kí ń fa wàhálà, kò sí jà, ká má bàa jà ni mo ṣe ń sọ bẹ́ẹ̀. Kí ló ṣe é? Kí ni? Kí ni? Wá àbí wẹ̀rẹ̀ wàrà àbọ̀dé, kí ló ṣe é? Wá tó ká ló ń yẹ bàbá jẹ́ ni o.
Ẹni finú wẹ́nu o, ìyẹn ló fúnra ẹni wọ́n jẹ.
Wonderful, wonderful. Àbọ̀nà gbogbo rẹ̀ pátápátá ni ọmọ ìṣòro fún mi.
Òun jẹun lọ́wọ́ ò tí yó.
Sórí wọn fẹ́ kó mọ̀ wípé ewé kan ò ní jábọ́ látòrí igi láì nímọ̀ sí Ọlọ́run ọba.
Ó tún pè nìkan wá jẹun. Wọ́n débi oúnjẹ mú ẹ lọ́wọ́ dání.
Mo fẹ́ kó gbà kámú fọlọ́run ni o, kó take heart bí àwọn Ghanaians ṣe máa ń sọ, take heart.
Ọ̀rẹ́ máa níwọ̀n kẹ́ lọ́mọ. Ọ̀rẹ́ lọ́bọ̀ ṣe ò tó
Kó mú ọkàn ṣùgbọ́n.
Ah!
fi ìpa lórí. Ọ̀rẹ́ ní kò ṣe tó yọ gẹ́gẹ́ lọ́rùn.
Hey! Mo rí mú ẹ o, ètè sọnù. Ah! Níwọ, ojú gbà mí tì. Ojú gbà mí káàtì jẹ́ pé èmi ni mo wá tiẹ̀ ṣe àṣìṣe. Èmi ni mo kọjá àyè mi tí mo lọ́dún ẹ̀. Ṣé wàá wọ́n tó pe ẹ lọ́rẹ̀ẹ́ mi? Ìwọ tó pe ẹ lọ́rẹ̀ẹ́ mi tí yẹn lọ́wọ́ fún ẹ ní gọ́ọ̀sì fún ẹ ní ẹ̀kọ́ láti wá. Olóyún fọ́kọ mi. Ó fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́ àbí? Ìwọ fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Ó lè pe ẹ lọ́rẹ̀ẹ́ tèmi. Hey! Hey!
Ṣadé, kò dẹ̀ máa wò ó, mi ì dédé fi ọkọ ẹ̀. Ó ní nǹkan tọkọ ẹ̀ sọ fún mi.
Yesterday, ọ̀rọ̀ Ayọ̀mídé ni mo rí.
Kí ló ṣàyọ̀mídé?
No, kò sí nǹkan.
Ẹ fẹ́ jókòó ni.
Ọ̀rọ̀ jókòó ni. So jẹ́ kó jókòó. Yesterday, ó mọ̀ pé Ayọ̀mídé ti pé 5 years, right? And at this stage, mo feel pé ó yẹ káyọ̀mídé ti gbà àbúrò. Kò dẹ̀wọ̀n mí, kó jẹ́ pé ọba kan ló máa fi ṣe àbúrò.
Ọkọ Akin, kò sígbà tí Ayọ̀mídé ò ní fi ọba kan ṣàbúrò. Ojú ló pẹ́ sí, ọ̀rẹ́ mi máa tó lóyún, máa tó bímọ sìn.
Nǹkan tí ò yẹ, ó pọ̀ ju ètò yẹ lọ. Ṣadé tó ń wọ yẹn kò lè bímọ mọ́.
Ẹ́ Ẹ sọ, Ṣadé ò lè bímọ.
Yeah, a ti ń bá tó àwọn problems kọ̀ọ̀kan until ìgbà tí a lọ rí doctor. Wọ́n realize pé womb ẹ̀ ti damage.
Jesus! Ẹ Ṣadé ò bá mi sọ eléyìí rí náà.
Kò lè rọrùn fún òun náà láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ilé. But this is what we've been battling over the years.
Ẹ Uncle Akin, mi understand. Kí ni ẹ̀yin sinmi yẹn títí? Because ojú wo lẹ fẹ́ kí Ṣadé máa fi wọ̀ mí? Mi ò fẹ́ dalẹ̀ ọ̀rẹ́ rárá.
Yesterday, sure, Ṣadé mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti ẹ̀ àti èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀, ojú ò ní tì ọ́. Ọkọ rẹ̀ ńkọ́?
Ah, bàbá, ẹ fi kíkí ńlẹ̀. Bàbá, ẹ fi kíkí ńlẹ̀, èyí tó bá mi ni mo pẹ́ wá.
Kí ni nǹkan náà?
Bàbá, látìgbà tí mo ti bí Ayọ̀mídé, mi ò lóyún àárọ̀ dalẹ́ rí. Ẹ dẹ̀ jẹ́ kó yé mi gbà yẹn pé tí n bá ti lè bí àkọ́kọ́ báyìí, màá máa bí lọ ni. Ẹ bàbá, kí ló ṣẹlẹ̀ jù?
Pé látìgbà tó o ti bímọ tó o bí kẹ́yìn ọ bí mi.
Àtọ́ o.
Mo wà àlàáfíà rẹ wá. Ikú kì í pa akíre, àrùn kì í ṣe kínú. Àwọn méjèèjì ni wọ́n pàdé lẹ́sẹ̀ kan ògbèjì. Bàbá yẹkuyẹku wọn pè lọ́yẹ̀kú, bàbá yẹgẹyẹgẹ wọn pè lọ́yẹ̀ tí kan ò bá yẹ kan ò lè rí bí. Ìyá mà kó yẹ.
Bàbá, kí ló ṣẹlẹ̀?
Ọfẹ́ bá ṣẹ́jẹ́ máa lọ ni. Àbíkú ọlọ́mọdé fẹ́ sọ olóògùn mi dèké. Ọ sì ní mo sọ fún ọ pé tó o bá ti bí inú ọmọ bí máa lọ. Ṣé ọkọ rẹ kọ́ ọmọ ní ọbọ̀ lájọṣepọ̀ lọ́jọ́ tó jẹ àṣìjẹ tán níbí? Ta ló wá bọ́ lájọṣepọ̀?
Bàbá, what actually happened was that.
Pa ìbò tì níbi tó dé dúró wà yìí, ọmọbìnrin máa sọ ìbò tó bá fẹ́ di ọlọ́mọ láyé. Pa ìbò tì kọ́ bá mi sọ èdè tí mo gbọ́.
Ẹ bàbá, nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ náà ni pé ọkọ mi ò wálé, so ọkùnrin míì ni.
Ọkùnrin mi?
Bẹ́ẹ̀ ni bàbá.
Sọ́wọ́ ò mọ̀ pé èké gbagba igbá fún ọ̀dàlẹ̀ pàwọ́ àwòfàyà. Onínúure nìkan nìkan ni ó gbòmí tó bí ọ̀nà. Ẹni tó bá ọ là á lọ́jọ́ tó jẹ́ àṣìjẹ nìkan ló ní àǹfààní láti lè lọ fún ọ lóyún. Ìdí tí mo fi ń tẹ̀ mọ́ ọ létí lọ́jọ́ náà ni wípé rí i dájú pé ó jọkọ rẹ o.
Bàbá, ọkọ ọ̀rẹ́ mi mà ní.
Ọkọ rẹ lọkọ rẹ rẹ. Àdàpọ̀ ọ̀rọ̀ náà fi ń pè lọ́kọ rẹ. Ọkọ rẹ ni. Níbi ọ̀rọ̀ dégbò wà yìí kọ́ ńlá àdògán rẹ lẹ̀.
Tèmi wá.
Kọ́ máa tún kì í sí ní òrèkóòrè tó o bá fẹ́ dọlọ́mọ láyé sí. Ọ ṣí ọ fẹ́ wẹ̀.
Tèmi bá mi báyìí.
Mo ṣe pọkọ ọ̀rẹ́ rẹ lẹ́ẹ̀mọ wákàtí. Mo kì í ọlọmọ ní ọkọ rẹ, ọkọ rẹ. Ọyá ayé máa yá àgbò náà.
Ṣadé ló ní kẹ́yìn wá bá mi.
Àjọmọ̀ èmi àti ẹni.
Gbọ́, ìgbà wo ni mo bẹ̀ sọ bẹ́ẹ̀? Sọ̀rọ̀, ìgbà wo ni mo bẹ̀ sọ bẹ́ẹ̀? Ìgbà wo ni mo sọ fún ẹ bẹ́ẹ̀? Sọ̀rọ̀! Sọ̀rọ̀!
Àbúrò mi ní sùúrù.
Ìyá náà mi, nǹkan tó máa ṣe é ló wà nínú ẹ̀. Wọ́n sọ̀rọ̀ ẹ̀kọ́ ẹ̀ṣọ́ obìnrin lọ́wọ́ ti tèmi kó tó ní kó ṣe kó tó ṣe. Àbí ẹ lè sọ̀rọ̀, ẹ lè sọ̀rọ̀.
Má
Ìyàwó mi.
Ó ti dé ló ti dé lẹ́nu nìyẹn, kí la fẹ́ ṣe sí i?
Lẹ́nu yín.
Aṣáàrìnàjò alẹ́ ní sìkábùrù wa kakùrùn. Ó ṣáà ń bẹ̀ ni. Kí ló fẹ́ gbà lẹ́yìn kó bẹ̀?
Ìyá ọkọ mi dúdú.
Kí ló fẹ́ gbà?
Lẹ́nu yín. Tẹ́ ẹ máa wá sí àlójoojúmọ́ ojoojúmọ́, weekend weekend lẹ́ wá ń jẹun bí báyìí, òun ẹ kíkùn yín tó báyìí. Ẹ̀gbọ́n mi, ẹ̀yin wá sọ̀rọ̀ sọ̀rọ̀, ó yẹ kẹ́yìn sọ̀rọ̀ nǹkan tẹ̀ sọ́jà lẹ́nu tẹ́ máa gbàdúrà pé máa pẹ́ lẹ́yìn, ṣé mo yẹ pẹ́ lẹ́yìn lélẹ́yìn?
Nínú àbúrò mi tí mi ò tí ì yò, ọmọ gbàgbé òṣì.
Ṣé ẹ̀yin lè gbàrú ẹ̀ ní tó yẹ kí ẹ máa bá àbúrò yìí sọ pé n tó ṣe yẹn kò dáa, ẹ̀ tí wọ́n ń sọ, ẹ̀ tí wọ́n ń tẹ̀kọ́ sí i?
Má dọ́dọ̀ mi o! Má di ọ̀dọ̀ mi o!
She's begging you. She is begging you. Àbúrò mi,
Ẹ jọ torí Ọlọ́run, ìpẹ́ wọlé fẹ́ ṣe fẹ́ni tí kòkó pa yẹ ẹ̀jẹ̀.
ó ti ń bẹ̀.
Ṣé bọ́lá ò máa fún ní mi ìyá? Má dọ́dọ̀ mi o! Má di ọ̀dọ̀ mi o!
Ilẹ̀ gbogbo
Scan sọ yẹn, right?
Of course, ọkùnrin kan, obìnrin kan.
Wow, ṣé mo pé gbogbo expectation mi ni pé ọkùnrin làǹtìlanti kan mọ̀ bouncing baby boy ni.
Ẹ nísìsiyìí tó ti wá jẹ́ méjì nǹkan dẹ̀.
Ah, bàbá wọn ti ní nǹkan ní òkè ìdí méjì kí kí ló bíyàn.
Àbí òkè ní bíyàn.
Ah, but sorry, nísìnyí tó wá di pé o ti lóyún sí, o máa stop láti máa ṣe any wàhálà whatsoever.
Ah, bíbí ta ló máa máa dáná fún mi?
Ah, lọ́lọ́ fẹ́ máa dáná. Kí ni ìyáálé ẹ̀ ń ṣe?
Ìyáálé mi.
Yeah, na.
Ìyáálé mi ló máa dáná fún mi sí.
Èmi tẹ̀ wá aṣọ lè jọba, aṣọ lè jẹba.
Àbí o?
Ọba ni wọ́n lè jẹ́ ní tiẹ̀ sìn.
Of course.
Ògùn dẹ̀ kiri, á ṣe ẹ̀bà, òun dẹ̀
Àbí o? Ayé ìgbà kan náà máa ń sọ pé bẹ́ẹ̀ ló lọ́kọ. Nísìn, ọlọ́mọ ló lọ́kọ.
Ọlọ́mọ ló lọ kọ́ ọ. At this moment, I need to.
Thank you, baby.
Oh, fi ìpè kí n tọ̀ bẹ̀.
Oh.
Lọ́wọ́ tí yó ó tún pè nìkan wá jẹun. Wọ́n débi oúnjẹ mú ẹ lọ́wọ́ dání.
Ah! Ìyá máa jẹ mí o.
Ọ̀rẹ́ máa níwọ̀n kẹ́ lọ́mọ.
Èmi ni mo wá digbá kulẹ̀.
Ọ̀rẹ́ lọ́bọ̀ ṣe ò tó fi ìpa lórí.
Ẹ̀wọ̀n yìí tún ni.
Ọ̀rẹ́ ní kò ṣe tó yọ gẹ́gẹ́ lọ́rùn.
Mo wá dẹni tí ó ń fọmọ bú.
Jẹ́ni níṣu tóun gàtàgàtà ọmọ kí
Tí ó ń sọ wípé ọlọ́mọ ló lọ́kọ. Tí alábàágbé ní ṣọlẹ̀.
bí kò ṣọmọ
Àmọ́ o, kàkà kíkú má jẹ́ sèse ni. Àyàfi ṣàwàdà náà.
Ọkọ mi, sweetheart, daddy veggie to be. Baby now, down now. Baby! Ah. Baby now.
Hey, honey. Máa bínú jẹ́ ẹ̀gbọ́n wá nǹkan kitchen ni. Kí ló ṣẹlẹ̀?
Mo pa ọ̀tá mi ni.
Kí ló ṣe fún?
I just killed my enemy. Ọ̀tá mi number one lélẹ́yìí.
Lọ́wọ́ tí yó ó tún pè nìkan